Irú kíkì yóò wáyé àbí irú pípé yóò wáyé rí.
Ẹ kúṣẹ́. Station fẹ́ transfer ní sábẹ́òkúta.
He shock you.
Transfer me to Abẹ́òkúta. A máa transfer yín lọ sábẹ́òkúta.
Chai. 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 Chai.
Development kan wà o. A fẹ́ transfer yín lọ sábẹ́òkúta.
What?
Abẹ́òkúta.
Yes.
Ẹ fẹ́ rí wèrè.
You want to see crazy?
I was trying to find myself in the puzzle. It was like there were so many questions running through my mind.
Àyà mi já pé Abẹ́òkúta báwo, Abẹ́òkúta nú ọ̀rọ̀, mo sọ Abẹ́òkúta nú ọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Something is wrong with this country.